Ó dojú ẹ̀ o, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ El-Rufai mọ̀ tó ti bá bòmíì yọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, El-Rufai ni àwọn àjọ EFCC ni wọ́n detain o látàrí àwọn ìwà tí ò bójúmu tí El-Rufai wù. Ẹ̀yin èèyàn, kí ni ìwà gangan tí El-Rufai wù tó fi di pé wọ́n ń detain El-Rufai ní àjọ àwọn EFCC? Ẹ súnmọ́ bí wọ́n yànnàná ẹ̀, wọ́n ṣàlàyé lórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì pàdé, a kí n pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Tọ́ ẹ̀yin èèyàn, ẹ má jà dènà pẹ́nu. Ẹ gbọ́, ẹni eléni ni àwọn àjọ DSS nẹ́mọ̀ tó wá gbé El-Rufai. Ọ̀rọ̀ El-Rufai mọ̀ tí ń bẹ́yìn yọ. Ọ̀rọ̀ yìí ti ń kọjá bá a ṣe rò ó. Kí ló ṣẹlẹ̀ gangan tí àwọn àjọ DSS tẹ́ tó fi wá gbé El-Rufai? Ẹ súnmọ́ bí, ẹ̀yin èèyàn wa. Bí wọ́n ṣe ń fi El-Rufai sílẹ̀ ní àjọ EFCC tẹ́ detain ẹ̀ sí, bẹ́ẹ̀ làwọn DSS náà bá tó palẹ̀ El-Rufai mọ́ o. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí ti gbẹnu tán o. Lọ̀rọ̀ náà bá di ràbàràbà, bẹ́ẹ̀ ló di bó lọ yá mi. Tọ́ ẹ̀yin èèyàn, kí ló fa ìdí tí EFCC fi gbé El-Rufai sílẹ̀ tó fi di pé àwọn DSS wọ́n tó kì í El-Rufai mú? Ẹ súnmọ́ bí wọ́n yànnà náà lórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì pàdé, ẹ tẹ subscribe button yín, ẹ follow wa, kẹ́yìn náà kẹ́ lè máa jàǹfààní bá a bá tó ṣe mú fọ́nrán wá lórí ìkànnì wa lóòrèkóòrè. Ẹ má wàá gbàgbé àdéhùn àlámúṣẹ lórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé, àní jẹ́ kétí yín ó di sí láàmú mú wá sórí ìkànnì wa, tẹ́yìn náà tẹ́ ẹ mọ̀ fojú ara yín rí, tẹ́ sì mọ̀ fi etí ara yín gbọ́ lóòrèkóòrè lórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Ìdí rèé o tẹ́ fi ń gbé El-Rufai, tẹ́ fi ń tún un gbé. Ṣé ẹ gbàgbé ìròyìn tó jáde sórí ẹ̀rọ ayélujára níjòóní látàrí àwọn tí wọ́n ń jí ohun àlùmọ́ọ́nì ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn mineral resources? Tẹ́ ẹ bá gbàgbé, mineral resources bíi truck 9 tí wọ́n ní kó láti ìlú Ṣakí. Ẹ̀yìn èèyàn, àṣé ẹjọ́ ò tí ì tán lórí àṣẹjọ́ ń lọ lábẹ́lẹ̀. Ní bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, ilé-ẹjọ́ ti fún àjọ EFCC láṣẹ wípé àti mọ́tò àti àlùmọ́ọ́nì ilẹ̀ tó wà nínú mọ́tò, ìyẹn resources, wípé kán forfeit gbogbo ẹ̀. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ̀ bá gbàgbé, ilé-ẹjọ́ kan nípínlẹ̀ Kwara, tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ìpínlẹ̀ Kwara náà ti lọ mú àwọn truck tẹ́ gbé wọn àlùmọ́ọ́nì ilẹ̀. Ẹ̀yin èèyàn, kódà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn driver ni wọ́n yalugbó tẹ́ sì sọ̀rọ̀ náà di ẹni orí yọ ó dilé. Ṣùgbọ́n nínú àwọn driver tá a wá ń sọ̀rọ̀ wọn yìí, ọwọ́ tẹ àwọn kan níbẹ̀. Ilé ẹjọ́ gíga kan tó wà ní ìpínlẹ̀ Kwara, ó ní gbogbo àwọn mọ́tò àti ohun àlùmọ́ọ́nì ilẹ̀ tó wà níbẹ̀, ó ní kán forfeit ẹ̀. Ní báyìí, ọ̀rọ̀ ti wá di ọ̀rọ̀ ìjọba. Tán ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ẹ máa pín fọ́nrán yìí o, ẹ máa pín lógúnlógún, ẹ jẹ́ kó gófà, kó kun nílé, kó kàn àlejò, kó kọkùnrin, kó kan obìnrin. Tásẹ̀ El-Rufai tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ gan, ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí. El-Rufai ni gómìnà tẹ́lẹ̀, ìyẹn ní ìpínlẹ̀ Kaduna. Ẹsẹ̀ ara ẹ̀ ló fi rìn lọ sí àgọ́ àwọn EFCC, ìyẹn ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí, ìyẹn tí ń ṣe ọjọ́ Monday. Ẹ̀yin èèyàn, látàrí ẹ̀sùn tí wọ́n fi kan El-Rufai. Kí wá ní ẹ̀sùn tí wọ́n fi kan El-Rufai? Látàrí owó ńlá kan, owó ń lé ní 400 billion. A kàn ń sọ pé Nàìjíríà ò dáa, pé òṣòwò ni, owó wà Nàìjíríà o, ṣùgbọ́n àwọn alágbára ló ń fìyà jẹ mẹ̀kúnnù, ní ń pọ́n mẹ̀kúnnù lójú. Tọ́ owó náà ní àjọ EFCC sọ pé El-Rufai ṣe kúmọkùmọ, pé kó wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, kó yànnàná ọ̀rọ̀ bó ṣe ná àwọn owó ọ̀hún. Tọ́ nígbà tọ́rọ̀ sáde ìkóríta kan, wọ́n sá sọ pé kó mọ̀ ọ́ lọ́nà, wípé tó bá ti tákòkò, ìyẹn àwọn EFCC o, tán bá tó ti nídìí ẹ̀, àwọn ò pè é pé kó wá sí inú ọgbà wọn, pé yóò lè mọ wá jẹ́jọ́ ẹ̀ lọ. Ṣùgbọ́n El-Rufai ò mọ̀ pé àwọn àjọ DSS wọ́n ti hang out sí inú ọgbà àwọn EFCC. Bó ṣe jáde báyìí làwọn náà bá tún palẹ̀ ẹ̀ mọ́. Ẹ̀yin èèyàn wa, ṣe rí i pé ọ̀rọ̀ El-Rufai ó tó ti wá bá bòmíì yọ báyìí? Kódà, ṣé ọ̀rọ̀ El-Rufai ṣé ò ti mọ́ fara pé ọ̀rọ̀ Màlàmí báyìí? Ṣé ẹ gbàgbé Màlàmí? Ẹ gbọ́, oríṣiríṣi àṣírí ẹ̀ wá ló ń tú báyìí látàrí àwọn tó ń kówó rọ̀gùnrọ̀gùn jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, Màlàmí ni àwọn àjọ EFCC gbé tán detain rẹ̀ for the meantime, ìyẹn ní àgọ́ àwọn EFCC, kó tó di pé wọ́n gba bail ẹ̀. Bẹ́ẹ̀ tó ṣe gba bail ẹ̀ tán làwọn àjọ DSS làwọn náà bá tó gbé.
Náà ní oríṣiríṣiì ohun ìjà alágbára ní wọ́n bá nílé rẹ̀. Ṣé ẹ wá rí ti El-Rufai ń sìn, àwọn àjọ SSS, àwọn náà ti gbé El-Rufai. Kódà wọ́n lóhun pàtó tí wọ́n fi fẹ́ gbé El-Rufai ni pé látàrí ọ̀rọ̀ tó sọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán, ìyẹn National TV, ìyẹn Arise TV. Tẹ́ ẹ̀ bá gbàgbé nígbà tó ń ti Cairo bọ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé nígbà tó ń ti Cairo bọ̀, wọ́n kọ́kọ́ fẹ́ arrest ẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn wọn ò rí arrest. Lẹ́yìn ìgbà yẹn ló tó wá lọ sórí TV, ló wá lọ sọ pé à ipò ń gbọ́ pé wọ́n fẹ́ arrest òun. Ó ní gbogbo bí wọ́n ṣe fẹ́ arrest òun ní airport ló ń gbọ́. Ó ní Nuhu Ribadu, ẹni tó jẹ́ National Security Adviser, ó lóun ló wà nídìí ọ̀rọ̀ yẹn. Ó ní gbogbo ẹ̀ ló mọ̀. Ó ní kódà gbogbo bó ṣe ń order àwọn security operative pé báyìí ni kẹ́ ẹ ṣe gbà á, báyìí ni kẹ́ ẹ ṣe mú un, ó ní gbogbo ẹ̀ pátá ló ń mọ̀. Ṣùgbọ́n di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn àjọ DSS wọ́n ti gbé El-Rufai lọ sílé ẹjọ́ látàrí àwọn ẹ̀sùn mẹ́ta tí wọ́n kà sí lọ́rùn. Wọ́n lọ́rọ̀ tó sọ pé àwọn tap into call National Security Adviser, wọ́n bá ní ọ̀rọ̀ tó sọ yẹn, criminal offence ńlá ni. Wọ́n ní odidi Nàìjíríà lẹ wá tap into the call, lẹ wá monitor gbogbo bó ṣe ń kọ̀. Wọ́n ní ẹ̀sùn ńlá gbáà ni. Wọ́n ló lé èèyàn kan ló tap ẹ̀, ṣùgbọ́n El-Rufai kọ̀ láti lọ sọ fún ìjọba pé ẹnìkan ló tap call security adviser. Wọ́n wá ní tá a bá ní ká wò wà tí El-Rufai wù yìí, pé ìwà burúkú ni, ìwà ọ̀dàlẹ̀, kódà tó lòdì sí òfin orílẹ̀‐èdè Nàìjíríà gbáà ni. Ìtorí ẹ̀ ni wọ́n sọ pé wọ́n fi gbé El-Rufai lọ sílé ẹjọ́, tẹ́sí ka àwọn ẹ̀sùn sí lẹ́sẹ̀. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti palẹ̀ El-Rufai mọ́, wọ́n ti gbé. Kàkà kí El-Rufai ó fi mọ́ ọ lọ sílé ẹ̀, wọ́n ti gbé El-Rufai. Ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọgbà àjọ ẹ̀wọ̀n àwọn DSS ní El-Rufai wà. Oríṣiríṣi ọ̀rọ̀ wà láwọn èèyàn sọ pé àwọn nǹkan sọ pé wọ́n nítorí ipò tí kúrò ní APC ni. Oríṣiríṣi sì làwọn èèyàn ń sọ tán. Ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, ẹ jẹ́ káwa náà ká gbọ́ èròǹgbà yín lórí ọ̀rọ̀ El-Rufai tá a mú wá sí etí ìgbọ́ yín. Ẹ jẹ́ ká gbọ́ èròǹgbà yín lábẹ́ comment wa. Ẹ sì yẹn ní ení. Tọ́ ẹ̀yin èèyàn, ṣẹ́ ẹ gbàgbé ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ bí oṣù bíi mélòó kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n ní àwọn àjọ EFCC àti àwọn ẹ̀ṣọ́ aláàbò kan tí wọ́n ní wọ́n lọ farapamọ́ látàrí information tí wọ́n gbọ́ pé àwọn mọ́tò kan wọ́n ti lọ kó, pé wọ́n ti lọ kó àwọn resources, àwọn ohun àlùmọ́nì kan láti ìlú Ṣakí, tó sì jẹ́ pé wọ́n ti ń kó bọ̀. Làwọn ẹ̀ṣọ́ aláàbò náà bá ń trace wọn. Kódà wọ́n ní òru gànjọ́ ni wọ́n kó àwọn resources sí, ni wọ́n kó jáde, ìyẹn nílùú Ṣakí. Wọ́n ní wọ́n ṣáà trace mọ́tò yẹn, trace mọ́tò yẹn, tó jẹ́ pé wọ́n ṣàfiráàyè dá wọn dúró nílọrin. Wọ́n nílọrin ni wọ́n ti rí wọn mú. Wọ́n ní kódà níbi tẹ́ ti ń gbìyànjú àti mú àwọn awakọ̀, àwọn tí wọ́n wa ohun àlùmọ́nì ọ̀hún, wípé àwọn kan náà bá tọ́ o, náà bá bọ́ọ̀lù gbó tí wọ́n na pápá bora. Ṣé wá rí látìgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rò pé ọ̀rọ̀ yìí ti kúre wéregbò, àṣé ọ̀rọ̀ yìí ò kúre wéregbò. Ẹ wá rí ilé ẹjọ́ ńlá kan, ìyẹn Federal High Court tí ń bẹ nílọrin, adájọ́ Abímbọ́lá, wọ́n ti pa láṣẹ pé gbogbo mọ́tò àti ohun àlùmọ́ọ́nì ilẹ̀ tó wà nínú mọ́tò wípé ìjọba ti gbẹ́sẹ̀ lé, bó ti di tìjọba. Lọ̀rọ̀ bá tó bẹ́yìn yọ o, làwọn àjọ EFCC làwọn náà bá tó gbalé ẹjọ́ lọ. Wọ́n ní sẹ́ rí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n lọ kó wọn àlùmọ́ọ́nì pẹ̀lú odidi ọkọ̀ mẹ́sàn-án, pé à ìwà olè ní, wípé wọn ò níwèé ìjọba lọ́wọ́. Wọ́n wá ní sẹ́ rí gbogbo àwọn kinní yìí, gbogbo àwọn resources yìí, pé wọ́n lọ jí wà ní, ìtorí ẹ̀ làwọn fi ń dọdẹ wọn táwọn náà rọra ń tẹ̀lé wọn. Ṣùgbọ́n adájọ́ tó jókòó lórí ẹjọ́ yẹn lónìí, ìyẹn Judge Abímbọ́lá Awógbọ́rọ̀, ilé-ẹjọ́ Federal High Court tó wà nílùú Ìlọrin, wọ́n ní kò sí ṣíṣe kò ṣàìṣe, tẹ́ ẹ bá ti ní ká gbẹ́sẹ̀ lé gbogbo trunk mẹ́sẹ̀sán àti ohun àlùmọ́ọ́nì tó wà nínú ẹ̀, wọ́n láwọn ti gbẹ́sẹ̀ lé. Kódà ó ti wá di tìjọba, bẹ́ẹ̀ sì ni àwọn tó ní wọn ò tẹ́lẹ́rú tó tó yọjú. Wọ́n bá tó tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn, wọ́n nígbà tọ́rọ̀ ti wá di báwọn pé ó ti di tìjọba nù. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, látàrí àwọn afẹ̀míṣòfò tó ń wọ Kwara State wọ̀lú Ọ̀yọ́ látàrí wọn àlùmọ́ọ́nì tí wọ́n ń jí wà, òun ló fà á.
Ṣé ọ̀rọ̀ yìí sọ wá jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ṣé ò mọ fẹsẹ̀ méjèèjì tiro? Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ yìí ti wá di báyìí, gbogbo àlùmọ́ọ́nì tí wọ́n jí gbé ó ti di tìjọba. Tọ́ ẹ sáà já mọ́ wò ó, ẹ̀yin èèyàn, pàápàá jùlọ ọ̀rọ̀ El-Rufai, àwò ibi tí ó já sí. Tọ́ ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáláyé, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà níbi tẹ́ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ tẹ́ ẹ̀ ti ń gbọ́ wá, tẹ́ ẹ̀ ti ń wò wá. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ ẹ̀ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ́ ẹ̀ fi ń gbọ́ wá, etí náà ò ní di o. Ohun rere létí gbogbo wa ọmọ gbọ́. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa bẹ́ẹ̀ ń ṣe ń bá wa like fọ́nrán wa, tẹ́ ń bá wa comment, tẹ́ ń bá wa share rẹ̀, pàápàá jùlọ tẹ́ ń subscribe fún wa, tẹ́ ẹ̀ tó ń follow wa. Ntẹ́yìn náà bá dáwọ́ yín lé, ohun rere báyìí ló máa já sí o. Ẹ wò ó, ntẹ́yìn náà bá nílé ròǹgbà látàrí ń ta mú wá sí etí ìgbọ́ yín, ẹ sọ èròǹgbà yín sábẹ́ comment wa. Àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé orí wa ò ní gbàbọ̀dì, ire lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ọmọ rí o. Bó bá tó ṣe ń lọ, àátọ̀mọ́ mu wá lọ́lọ́kan òjọ̀kan sórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Ó dàbọ̀.